Ogun òkó wa rí nìbàdàn. Àfi jẹ́gẹ́jẹ́gán jọ́ Sátọ̀dé tá a gbọ́ tàwọn Oòduà Nation. Tàwọn Sunday Ìgbòho kọ́ o. Ọmọ nǹkan kan nípa ẹ̀. Bàbá Professor Banji Akíntóyè. Wọn lọ dàbí ẹni pé orí ń hún àwọn tó ṣe Yorùbá Nation tí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba. Ẹ̀yin náà ẹ fojú sùnùkùn wò. Bí ọba àṣepórí ń hún yàn. Èèyàn fẹ́ ní scoring díẹ̀. Èèyàn kàn dìde ńlẹ̀ láàárọ̀ kùtù. Kéèyàn ó sì gbé fúláàgì lọ police station, àgọ́ ọlọ́pàá àbágọ́ sọ́jà. Wọ́n wá ń rí fúláàgì orí olókun. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n sí òsì. Ẹ̀ mà wọ́n ní hàn ní Yorùbá Nation. Yorùbá Nation. Ẹ̀hẹ́, kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀ hàn ti gbàjọba. Àwọn wá rí fúláàgì ti Yorùbá Nation. Ìgbà tágùtàn bá ṣeré lọ ilé ẹ̀kọ́. Àwọn sọ́jà wa ń wora wọn báyìí àtàwọn ọlọ́pàá. Ẹ wá gbà wọn lọ́wọ́ kìnínní yìí. Yorùbá Nation lẹ́sìn pera yín. Kódà àwọn níwèé lọ́wọ́, àwọn gbàwé lájọ àgbáyé tí wọ́n ti fáwọn ní orílẹ̀-èdè tàwọn. Ọwọ́ àpà àwọn sọ́jà kéékèèké. Iṣẹ́ ológun tẹ̀ ń kọ́ àwọn tẹ́ lò ó sí lóde yìí. Ọ̀yá ṣúgàbá bí wọ́n ṣe palẹ̀ wọn mọ́nù. Wọ́n ṣèyún ò bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n wá pè wọ́n sórí tábìlì pé ẹ má jẹ́ nìkan dẹ́mi yín légbodò. Ẹ lọ́hùn ò ní í ṣe yín ní agbọ́rùn mù ó tọ́ o. Eyín ò bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ torí wípé àwa ara wa là ń ṣèjọba. Nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ará bí wọn. Ìyẹn ló tún fún wọn ń gboyà tí wọ́n fi wá Bàdàn. Wọ́n ní wọ́n fẹ́ gba amúlùúdùn ẹ̀fẹ̀ lọ́sàn-án kan òru kan. Àwọn fẹ́ wá kéde. Ẹ fẹ́ wá kéde pé kí ni pa àti gborílẹ̀-èdè tiwa ní Oòduà Nation, Yorùbá Nation. Àwọn yóò wá rẹ́rìn. Yorùbá Nation kẹ̀. Àwọn ò tí ì gbọ́n tó jẹ mọ́ bẹ́ẹ̀ látàbújá. Wọ́n kó àwọn eléyùn. Èyí ò tún lọ bẹ́ẹ̀. Láàárọ̀ Sátidé la bá tún gbọ́ròyìn. Ẹ gbà wá o, àwọn kan ti dé sẹkítẹ́rìàtì, wọ́n wọṣọ ológun, wọ́n fẹ́ gbàjọba o. Ẹ̀yin náà ẹ jókòó ẹ̀rọ wò bí làákàyè èèyàn bá ṣiṣẹ́ dáadáa. Ẹ fẹ́ gba Yorùbá Nation, sẹkítẹ́rìàtì Ìbàdàn lẹ lọ. Ṣé sẹkítẹ́rìàtì Ìbàdàn bẹ́ẹ̀ bá gbà tán, ẹ lọ gba Ògùn náà, ẹ lọ gba Èkó bẹ́ẹ̀ náà, ẹ lọ gba Oǹdó bẹ́ẹ̀ náà. Wọ́n bá pe Ṣèyí Mákindé pé ẹ wá gbà wá. Ó láwọn eléyùn ẹ já káwọn Àmọ̀tẹ́kùn ó dì pẹ̀lú wọn jàre. Àmọ̀tẹ́kùn bá ní ọwọ́ tí wọ́n gbé ìfẹ́ lágbára. Ọlọ́ọ̀lọ́mọ nǹkan burúkú tí wọ́n jẹ sára. Nǹkan yẹn fún wọn ní confidence débi wípé ìtẹ́yìn ò ní làákàyè sí. Ìyá tọ́ràn yín bẹ l'Amẹ́ríkà kò lè wá Nàìjíríà o. Ìyá àwọn ọmọ ọmọ tiẹ̀ kó pé ó líìdì tíìmù yín. Ẹ̀ rábúrò rẹ̀ ń bẹ̀, ẹ̀rẹ́gbọ́n rẹ̀ ń bẹ̀. Dúpẹ́ Onítìrí òun ní ń darí ìjọba àwọn Yorùbá Nation tí wọ́n fẹ́ dojú ìjọba bolẹ̀. Gbogbo nǹkan mọ fọwọ́ sí, èmi ìfọwọ́sẹ́lẹ̀ yìí. Wọ́n dì sí ìfù àwọn ọmọ ọlọ́mọ ni. Wọ́n dì sí ìfù yín ni. Wàláì tàláì súnmọ́ bìláì làsíláwà. Ẹ lè gbàjọba Ìbàdàn náà ti nìkan lásán. Wàláì bẹ́ẹ̀ ṣe tóun tí wọ́n bá kàn kéde pé ẹ̀yin ọmọ mọ́tò tí ń bẹ ń wòrò òdùkílẹ̀ ń wò. Ẹ lè gbàjọba gáàjì ní wòrò òdù. Èyàn tí ẹ jókòó kéèyàn gbé nǹkan sórí times table. Bí nǹkan ọ̀bá dá gbogbo wa lásọ pé ọ̀dà ńgbà tí ọ̀dà láyé Buhari aṣọ pé sú wa. Kílẹ̀ kò tún ṣe yín báyìí. Ṣé Haúsá ní yàn yín jẹ ni àbí Fúlàní? Ẹ ní làákàyè. Sáwúsá ní yàn yín jẹ ni àbí Fúlàní tẹ́ ẹ fi fẹ́ gbàjọba kúrò lọ́wọ́ Haúsá àbí Fúlàní tó wà ńbẹ̀? Ẹni ò sí ná bàbá yìí ní tí ẹ bá ti máa rí ná lò. Ó ní tó ń bá fẹ́ dìbò ẹlẹ́ẹ̀kejì, ó ní ẹ má dìbò fún ọmọ gbangba lọ́wà lórí tẹlifíṣàn. Wọ́n ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ẹni àrírú ẹ̀ rí o. Èló lẹ̀ ń ṣẹ́ dọ́là ní ìsìn? Less than 1,000. Níjọ́ tó di 1,900, gbogbo yín lẹ̀ ń pariwo pé ẹ gbà wá o, ó tún ti di ₦1,920 o. Bàbá ìgbéjọba alẹ̀ bọ́ ọ̀bá lè ṣe o. Wọ́n fago lọ́tún lọ́sì, dọ́là padà wálẹ̀. Ọwọ́ dorí ẹ̀yin onírú aláta, ẹ̀yin dandan, ẹ̀yin tẹ̀ ń tàlùbọ́sà lọ́jà, ẹ̀yin dandan ló yẹ ká bá wí. Orí yín ò pé, orí yín ti dàrú. Ẹlẹ́ẹ̀ní gbọ́ mọ́. Ta ló dúró lórí gbígbọ́ wèrè rẹ? Àwọn ará diaspora tí ẹ ń gbọ́ mi, wọ́n pè mí jù ọ́ lọ. Ìwọ bá ń sá lásán tó ń fìyà jara lù. Wọ́n ní ata gbówó lérí, irú gbówó lórí, oní dọ́là ní dọ́là wèrè wo? Nígbà tó o tún rí dọ́là parọ́ mọ́, o tún ní dísù ni. Àwa ara wa là ń ṣera wa o. Ẹ wo àwọn tí wọ́n kọ́ ní ìsìn Yorùbá Nation. Ẹlòmíín nígbà òun ò rí nǹkan kan jẹ, wọ́n tàn òun ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní wọ́n ó fi ṣàdélé, owó ńláńlá ni wọ́n fi gba fọ́ọ̀mù ẹ̀ bí kọ́lọ̀ mọ́ ṣe wá múgùn. Ẹlòmíín ná 100 million, ẹlòmíín ná 50 million. Ìwọ ló ṣàdélé Ògùn o, sọ̀bọ́mọ Abẹ́òkúta ni ọ bẹ́ẹ̀ ni. Ìwọ ló ṣàdélé Ọ̀yọ́ o, ìwọ ló ṣàdélé gbogbogbò. À ó ń gbogbogbò owó burúkú kọ́lọ̀ mọ́ jojú wa dúdú ìrírú ẹ̀ rí. Bí pé Èèyàn kan sùn kọ́kàn mọ́ lálàá àlá tí ò lè ṣẹ. Ẹ fẹ́ gbàjọba, ẹ lọ bárẹ́kì ológun Second Mechanized Division kẹ́ẹ̀pẹ́ dé o, kí wọ́n dáná yá yín látẹnu ọ̀nà. Wà á ń lọ secretariat tẹ́ ẹ lọ́hùn ṣe jẹ́. Ṣèyí Mákindé ó sì káwọ́ gbéra yọ ọmọ wò yín bí tóun ti ń jẹun. Tó ṣe pé security Ọ̀yọ́ State yìí, kódà gbogbo àwọn state ní ẹ fi ń ṣe àríkọ́gbọ́n pé Ṣèyí Mákindé ó gbìyànjú lórí ti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ jẹ́ àrò làákàyè wa o, má jẹ́ wọn ó lò ọ́ lòkulò o, má jẹ́ wọn ó lò ọ́ lòkulò o, má jẹ́ wọn ó lò ọ́ lòkulò. Mo wí tèmi o. Ojú tí ń pọ́n ni èé pọ́n ni dalẹ̀, ìyà tí jẹni kì í jẹni títí o. Bá a bá jìyà tá a bá tètè kú, á jẹran tó jẹrin lọ o. Má jẹ́ wọn tì ọ́ sí tìkú tí o. Ẹ̀ ń bá kú ni tiẹ̀ tán o. Onítìrí tí ṣe Yorùbá Nation, wọ́n ní ẹ ti rí lé rẹ̀. Ìjọba sì gbẹ́sẹ̀ lé. Bọ́bá tó bẹ́ẹ̀ kọ́ yọjú pé òun ní Yorùbá Nation o, òun ló ń nílé o.